Tó bá mọ́, ó pera ẹ̀ ní mímọ́, ó kíra ẹ̀ mọ́ mímọ́.
Aláwù dalẹ̀, ó dókun dọ́sà.
Ọmọ tó ní o, ọmọ tó ní.
Ó dá ẹ̀pẹ̀lẹ̀, ó mọ́ tóní ní ó dá máláìkà.
Ọmọ tó ní.
Ọjà yìí mọ́lẹ̀.
Ọmọ tó ní o, ọmọ tó ní o.
Ó jẹ́jà sódò. Ọdọ́ mi tó ṣan. Alágbẹ̀lú bú mi.
Allahu akbar jalla ta'ala. Allahu akbar jalla.
Allahu akbar jalla ta'ala. Allahu akbar jalla ta'ala. Allahu akbar jalla ta'ala. Mo mọ̀ pé ó mọ̀ máa sí yẹn pẹ̀lú mímọ́. Mo mọ̀ pé ó mọ̀ máa sí yẹn pẹ̀lú mímọ́. Lẹ́sìn ni wà ní ṣe iṣẹ́ ọwọ́ mi yá mọ́. Tọrọ ó fẹ́ràn ohun tó mọ́. Mo mọ̀ pé ó mọ̀ lọ́wọ́ mímọ́. Máa sì yẹn pẹ̀lú mímọ́ làwọn ajẹ́ máa rí bá mi o. Lẹ́sìn ni wà ní ṣe iṣẹ́ ọwọ́ mi yá máa mọ́. Tọrọ ó fẹ́ràn ohun tó mọ́.
Mo mọ̀ kó mọ́ máa sìn ẹ́ pẹ̀lú mímọ́. Mo mọ̀ kó mọ́ máa sìn ẹ́ pẹ̀lú mímọ́. Lẹ́sìn ni wà ní ṣe iṣẹ́ ọwọ́ mi àmọ́ toró ń fẹ́ràn ohun tó mọ́. Ajá pọ́nlé ọmọ àsọyé bàbá àgbáyé o. Màá sìn ẹ́ pẹ̀lú mímọ́ Ọlọ́run ọba. Iṣẹ́ ọwọ́ mi yá mọ́ o.
Òun ló ń fúnni lówó. Òun ló ń fúnni lówó. Owó tó ń ná ta ló ń fún? Ọba tó ń fapọn láyà, ẹgbọ́n ta ń láyà tí ó fún. Ọba tó ń rán ní níṣẹ́, ta ló tó kó pàṣẹ fún? Ọlọ́run tí ó fẹ́ gbìn, ìmọ̀ tó tó ní ká fún.
Aláwa ìdúpà pín ọlá o. Aláwa ìdúpà pín ọlá. Amúnigbèdè tún ní nídìí fa ìkúṣọlá. Táwa mú mi ní kí lálẹ́ ọlá. Tí ó fẹ́ dọ̀tí mímọ́ ló máa fi Ṣọlá. Kámọ́ lójú tó kámọ́ lọ́kàn sọlọ́lá. Ìmọ́tótó lọ́lá ń béèrè dandan ńlá. Mímọ́ mímọ́ fọba